Hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tó tún kà wá yẹ láti rí ọ̀sẹ̀ àkọ́kọ́, ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹrin. A gbé orúkọ Olúwa ga lọ́pọ̀lọpọ̀. Ògo ni forúkọ mọ́ rẹ̀. Ẹ̀yin ará, tuntun wá sórí afẹ́fẹ́ lẹ́ẹ̀kan sí fún ọ̀rọ̀ ìgbéniró àti ìgbaniníyànjú. Ǹjẹ́ nítorí náà, ṣáájú ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run wa, gbé yín ga, a yìn lógo torí pé ẹ kà wá yẹ sí ọjọ́ òní. A fìyìn fún yín torí pé ẹ jẹ́ kó ṣeé ṣe fún wa láti rí ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹrin. A ṣe ń lọ́ba fún oore ọ̀fẹ́ tẹ fi ń dá wa sí, tẹ fi ń pa wá mọ́. Bí ó tilẹ̀ jẹ́ pé ìmìmì ń mì káàkiri gbogbo àgbáyé tí oríṣiríṣi àrùn gbogbo àbí àjálù oríṣiríṣi ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ó wù nínú àánú yín láti dá àwa ọmọ yín sí. Ẹ̀ ń pa wá mọ́ nípa oore ọ̀fẹ́ yín, ẹ ṣé Ọlọ́run, gbọ́ ọpẹ́ wa. Ǹjẹ́ nípa oore ọ̀fẹ́ yín, gbólóhùn kan tàbí méjì tá a sọ, Olúwa, ẹ wá gbà á sọ. Ọ̀rọ̀ yín, bàbá, rán jáde, kó jáde fún iṣẹ́ ìyanu, kó jáde fún iṣẹ́ agbára, kí gbogbo ògo kó jẹ́ tiyín. Ògo ní forúkọ mọ́ yín. Jésù Olúwa wa. Àmín. Ẹ̀yin ará nínú Olúwa, lẹ́ẹ̀kan sí mo kí wa pé kí a kú àkókò yìí. Mo kí wa wípé a kú oríṣiríṣi rògbòdìyàn tó ń lọ. Ṣùgbọ́n jẹ́ kí n sọ nǹkan kan fún wa. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀, nítorí pé Kristi ti sọ gbogbo nǹkan wọ̀nyí fún wa tẹ́lẹ̀ rí, gẹ́gẹ́ bí mo ti wí ní ọ̀sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n lónìí, nínú ọ̀rọ̀ wa tòní, ohun tó Olúwa rán mi sí àwọn ọmọ rẹ̀ ni wípé ó ní kí n sọ fún ọ wípé má bẹ̀rù, tí òun ni ìwọ. Olúwa wípé tèmi ni ìwọ. Nínú ìwé Àìsáyà, Àìsáyà orí 43, 43, ẹsẹ̀ kìíní àti kejì, ó sọ pé, ṣùgbọ́n nísinsìnyí báyìí ni Olúwa wí, ẹni tí ó dá ọ, Jákọ́bù, ẹni tí ó mọ̀ ọ́, Ísírẹ́lì, má bẹ̀rù, nítorí mo ti rà ọ́ padà, mo ti pè ọ́ ní orúkọ rẹ, tí èmi ni ìwọ. Gbólóhùn yìí Olúwa rán jáde sí Ísírẹ́lì láti fún wọn ní fi ìfẹ́ tó ní sí Ísírẹ́lì hàn nígbà tó wà ní ìgbèkùn, nígbà tí ìjọba Bábílọ́nì yọ wọ́n lẹ́nu. Olúwa jẹ́ kí wọ́n mọ̀ dájú pé bó ti wù kán la oríṣiríṣi ìṣòro wàhálà kọjá, ó ní kán má bẹ̀rù, nítorí pé òun Olúwa lòun wí bẹ́ẹ̀. Ó sọ, ó sì dárúkọ rẹ̀, ó ní Jákọ́bù, ẹni tí ó dá ọ, ó mọ̀ ọ́, ó ní òun ti rà ọ́ padà. Ó túmọ̀ sí wípé bó ti wù ohunkóhun tí òun là kọjá, Ọlọ́run bẹ pẹ̀lú. Ó ní kí o má ṣe bẹ̀rù ohunkóhun tó lè máa ṣẹlẹ̀, ohunkóhun tó lè máa lọ nílùú, ohunkóhun tó lè máa ṣẹlẹ̀ ní àgbáyé. Ó ní òun bẹ pẹ̀lú, òun ni Olúwa tó ń rà ọ́ padà. Ó ti ṣe àrà wá padà, kò lè fi wá sílẹ̀ láéláé, bẹ́ẹ̀ ni kò lè fi ọ́ sílẹ̀ nínú ìdààmú kan. Kò sí ohun tó ń ṣẹlẹ̀ sí ẹ tọ́lọ́run mọ̀ nípa ẹ̀. Ohun tí mo mọ̀ ni pé olùràpadà wa ń bẹ láàyè ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ó rà ọ́ padà nínú gbogbo ohunkóhun tó lè dàbí ìdààmú wàhálà tó ń là kọjá, ó ti rà ọ́ padà. Ó ní òun ti pè ọ́ ní orúkọ. Èyí túmọ̀ sí pé Ọlọ́run mọ̀ ẹ́ dáadáa, ó mọ orúkọ tó ń jẹ́. Orúkọ tó ń jẹ́ ò pamọ́ níwájú rẹ̀. Ó túmọ̀ sí wípé ìwọ pàápàá ó mọ Ọlọ́run, Ọlọ́run mọ̀ ẹ́. Nítorí náà ò ní láti bẹ̀rù mọ́, nítorí kò sí ìfòyà fún ọ. Ohun tó sọ ní ẹsẹ̀ kejì ni wípé ó ní nítorí tí ìwọ bá ń la omi kọjá, ó ní èmi ó pẹ̀lú rẹ, àti láàárín odò wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Nígbà tí ìwọ bá ń rìn nínú iná, iná kì yóò jó ọ, bẹ́ẹ̀ ni ọ̀wọ́ iná kì yóò bá ọ. Ó túmọ̀ sí wípé kò sí ohun tó ń là kọjá tí Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Ó ní gbogbo wàhálà tó ṣẹlẹ̀ tàbí ohun tó ń rí tó sú ọ yẹn tó mọ bó ṣe lè ṣe, ìkóríta ìporúkúmuṣu àti kò yé mi mọ́ tó wà, ẹni tó dá ọ ní òun mọ̀ ẹ́ o, òun sì mọ ohun tó ń là kọjá. Kò ní fi ọ́ sílẹ̀ nínú ìpọ́njú yẹn, kò lè fi ọ́ sílẹ̀ nínú ìdààmú. Yóò dìde láti gbà ọ́, yóò dìde láti rà ọ́ padà, yóò dìde láti dá gbogbo ìpọ́njú yẹn dúró, yóò dìde láti dá ìsàn yẹn dúró. Gbogbo gbèsè yẹn ni Olúwa yóò rà á padà kúrò nínú ẹ̀.
Nítorí pé odò kan ni kò ní jẹ́ kí odò yẹn kó bù ẹ́ mọ́lẹ̀. Ìyọnu yẹn kò ní jẹ́ kó bù ẹ́ mọ́lẹ̀. Àìsàn yẹn kò ní jẹ́ kó pa ẹ́ run, nítorí ó ní tóun bá rìn nínú iná, iná kò ní jó ọ. Iná ibi kan ò dẹ̀ ní jó ẹ. Iná àìsàn kan ò ní jó ẹ. Iná wàhálà kan ní orúkọ Jésù kò ní nípa lé ẹ lórí. Ó nítorí pé òun ò ní fi ọ sílẹ̀ kí iná yẹn pa ẹ́ run. Ó túmọ̀ sí pé Ọlọ́run tó dá ẹ mọ̀ ẹ́ o, ó ń bẹ pẹ̀lú ẹ, ó sì ń rìn pẹ̀lú ẹ. Ó kò jẹ́ fi ọ sílẹ̀ nítorí pé ó mọ orúkọ ẹ, ó ń bẹ́ ẹ lọ nínú ìrìn àjò. Fọkànbalẹ̀, gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ó mọ ohun tó ní láti ṣe ni pé gbé Ọlọ́run ká iwájú ẹ nígbà gbogbo. Dáfídì sọ nínú Psalm 16 verse 8, orí 16 ẹsẹ̀ 8, ó ní èmi ti gbé Olúwa ka iwájú mi nígbà gbogbo, nítorí tí ó wà ní ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣí mi nípò. Kò sógun kan tó lè ṣí ọ nípò, ìdààmú kan ò lè ṣí ọ nípò, wàhálà kan ò lè ṣí ọ nípò. Ní Psalm 55, nígbà tí Dáfídì máa sọ̀rọ̀ ní verse 16 to 18, ó sọ wípé ó ní bí ó ṣe ti èmi ni, èmi ó ké pe Olúwa, Olúwa yóò sì gbóhùn mi. Ó ní ní òwúrọ̀ èmi yóò gbàdúrà sí ní ọ̀sán, èmi yóò gbàdúrà sí ní òwúrọ̀, ní ọ̀sán àti ní alẹ́. Òun sì mọ̀ pé Olúwa yóò gbà mí. Ó túmọ̀ sí pé Dáfídì mọ ẹni tó ń bẹ pẹ̀lú ẹ̀ tó ń gbà á. Bẹ́ẹ̀ ni Olúwa ń bẹ pẹ̀lú wọn náà láti gbà ẹ́. Ohun tó nílò ni pé láti bẹ̀rẹ̀ sí gbàdúrà sí Ọlọ́run. Gbọ́n tó sọ nínú ìwé Isaiah 41 verse 10, ó sọ, ó ní má bẹ̀rù, ó ní ìwọ má bẹ̀rù, èmi wà pẹ̀lú rẹ. Ó ní má fòyà, nítorí èmi ni Ọlọ́run rẹ. Ọlọ́run sọ fún gbogbo ohun tó àìsàn yẹn ò lè pa ẹ́, nítorí pé Olúwa ń bẹ pẹ̀lú ẹ. Ohun tó nílò láti sọ ni pé Olúwa, nítorí pé o ti sọ pé bí èmi bá ń la odò já, odò ò ní bò mí mọ́lẹ̀. Àìsàn yìí má jẹ́ ó bò mí mọ́lẹ̀, gbèsè yìí má jẹ́ ó bò mí mọ́lẹ̀, ìdààmú òwò àti iṣẹ́ má jẹ́ ó bò mí mọ́lẹ̀, ìṣòro tí mò ń là kọjá yìí má jẹ́ ó borí mi, ìnira yìí má jẹ́ ó borí mi. Ohun tó nílò láti bẹ̀rẹ̀ sí máa bá Ọlọ́run sọ nìyẹn. Ó ní mo ní má fòyà nítorí pé èmi wà pẹ̀lú rẹ. Ó ní nínú Isaiah 41 verse 10 yẹn, ó sọ, ó ní èmi yóò fún ọ ní okun. Okun tó nílò ní sáà yìí, ọ̀dọ̀ Ọlọ́run ló wà, nítorí gbogbo àgbáyé ló ti rẹ̀, ó sún olúkúlùkù, ohun àmúṣe èèyàn kan ò mọ̀ mọ́. Ṣùgbọ́n Ọlọ́run tó dá, tó mọ̀ ọ́, tó mọ orúkọ rẹ, ó mọ ọ̀nà tó lè gbà dá sí ọ̀rọ̀ rẹ. Ọ̀dọ̀ rẹ ní kó lọ láti béèrè fún okun. Okun tó nílò nínú ìrìn àjò ìgbàgbọ́ ní sáà yìí, ọ̀dọ̀ bàbá ló wà. Okun tó nílò nínú ìlera, ọ̀dọ̀ bàbá ló wà. Dókítà àgbà tó ń wò wá sàn lọ́wọ́lọ́wọ́ yìí, Kristi ni. Ọ̀dọ̀ rẹ̀ ní kó lọ. Ó ní èmi yóò fún ọ ní okun. Lẹ́yìn tó sọ pé èmi yóò fún ọ ní okun tán, ó ní èmi yóò ràn ọ́ lọ́wọ́. Lẹ́yìn ìgbà tó sọ pé ní nítòótọ́ èmi yóò ràn ọ́ lọ́wọ́, ọwọ́ ìrànlọ́wọ́ tó nílò nínú ohun tó ń là kọjá, ọ̀dọ̀ Ọlọ́run ni. Wá Ọlọ́run rí ní àsìkò yìí. Ó ní èmi yóò ràn ọ́ lọ́wọ́. Ó ní èmi yóò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. Ǹjẹ́ nítorí náà, bàbá ti rẹ́dì láti gbé ọ sókè, láti gbé ọ sókè ga ju ìṣòro yẹn lọ, láti gbé ọ sókè ga ju ìpọ́njú yẹn lọ, láti gbé ọ sókè ga ju wàhálà yẹn lọ, pé kò sí bó ti wù kí ó rí, òun bẹ pẹ̀lú ẹ láti gbà ẹ́. Ohun tó nílò ni pé yọ̀ǹda rẹ̀ fún Ọlọ́run, gbẹ́kẹ̀lé Ọlọ́run pẹ̀lú, nítorí pé ó wà pẹ̀lú ẹ láti gbà á. Nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 31, ó ní ǹjẹ́ kí la ó wí nísinsìnyí? Bí Olúwa bá ń bẹ fún wa, ta ni ó kọjú ìjà sí wa? Nígbà tó Olúwa ń bẹ fún wa, ogun ló lè jà? No, kò sógun náà, torí Olúwa ń bẹ pẹ̀lú ẹ. Kò sí ẹnikẹ́ni tó lè pọ́n ẹ lójú. Ìpọ́njú ò sí, ìdààmú ò sí. Ìgbẹ́kẹ̀lé ẹni kó wà nínú Kristi. Ìgbàgbọ́ rẹ ni kó túnṣe nínú Ọlọ́run, kó súnmọ́ Ọlọ́run sí nínú àdúrà, kó súnmọ́ Ọlọ́run nínú ìwà mímọ́, sá fún ẹ̀ṣẹ̀, wá Ọlọ́run rí, bí ìgbé ayé tó ní ìtumọ̀ nínú Ọlọ́run, ó máa rí ìṣẹ́gun ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Ohun gbogbo tó dàbẹ́ ni pé ó dàrú lójú ẹ, ó porúkú musu yìí, agbára ń bẹ ní ọwọ́ Ọlọ́run láti dìde fún ìrànlọ́wọ́, láti ṣe ìrànlọ́wọ́ fún ẹ àti láti fi ọwọ́ ọ̀tún òdodo ẹ̀ gbé ọ sókè. Nípa agbára ńlá rẹ̀, ìwọ yóò sì di aṣẹ́gun. Ìṣẹ́gun dájú fún ẹ, ààbò Ọlọ́run dájú fún ẹ ní oṣù kẹrin yìí. Ní orúkọ Jésù Kristi, gbogbo ọ̀nà tó bá ń tọ̀ pátápátá, Olúwa yóò máa bá ọ tọ̀. Ààbò Ọlọ́run yóò wà lórí ẹ. Òun lọ ní, òun bọ̀ ní, ààbò Ọlọ́run yóò wà lórí ẹ. Agbára ìṣẹ́gun Ọlọ́run yóò máa bá ọ gbé. Ògo Ọlọ́run yóò sì máa farahàn, nítorí pé èmi ni, má ṣe bẹ̀rù. Ó sọ fún ọ pé má bẹ̀rù o, ní tèmi ni ìwọ. Òun bá ẹ rìn ní oṣù yìí, òun bá ìdílé rẹ rìn ní oṣù yìí, òun bá orílẹ̀-èdè wa rìn ní oṣù yìí láti dáwọ́ gbogbo ìṣòro dúró. Bẹ́ẹ̀ ni Olúwa wí, yóò sì ṣẹ mọ́ lára. Jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ tí ẹ rán jáde. Bàbá, gbọ́ ọpẹ́ wa. Agbára ọ̀rọ̀ náà jẹ́ kó wọnú ọ lọ.
Àṣẹ ọ̀rọ̀ náà, Bàbá, jẹ́ kó ṣiṣẹ́ agbára. Gbogbo ọkàn tó ń la ìṣòro kan kọjá, Jésù ọmọ Ọlọ́run, ó yá, kọjá lọ́bẹ̀. Ìdààmú kí ìdààmú, wàhálà kí wàhálà tó bá wà ní ìdílé kan tàbí inú ayé ẹnìkan, Olúwa nawọ́ agbára. Ìṣòro àìsàn yẹn, Olúwa bá wí. Ìwọ aláboyún yẹn, wàá bí láyọ̀ ní orúkọ Jésù Kristi ti Násàtì. Ìrora tó ń bẹ nínú àgọ́ ara yẹn, Olúwa mú kúrò nípa agbára Ọ̀gá Ògo jùlọ ní orúkọ Jésù. Ìpọ́njú tó ń là kọjá yẹn, ní orúkọ Jésù, Olúwa gbé, ó fi ọwọ́ ọ̀tún òdodo ẹ̀ gbé ọ sókè ní orúkọ Jésù. Ó gba ìṣẹ́gun, ó gba ìṣẹ́gun ní ìgbà kẹta, ó gba ìṣẹ́gun. Olúwa dìde fún ìrànlọ́wọ́ rẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Oore ọ̀fẹ́ láti jẹ́ ti Jésù dópin, Olúwa fi fún ọ. Oore ọ̀fẹ́ láti gbọ́ràn sí, láti jẹ́ ọ̀kan nínú àwọn ènìyàn tí a gbà sókè ní ìjọba rẹ̀, Olúwa kò fi fún wa. Ó rí bẹ́ẹ̀, kò sì yí padà. Ògo ni forúkọ ọmọ rẹ̀, Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ kí Olúwa kó wà pẹ̀lú wa títí di ọjọ́ 8 tá ó tún pàdé. Àlàáfíà fún yín. Ẹ ṣé.